Hello, ẹ̀yin èèyàn wa. Ẹ kú alẹ́, ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ibikíbi, time anywhere tẹ bá wà, tẹ bá time yìí. Mo ń kí gbogbo wa pé ẹ ṣé, ẹ kú etí ìgbọ́ wa. God bless you all. Nọ́mbà, wọ́n ní ní èní ọjọ́ Sunday, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé òní ni ọjọ́ ìsinmi. Lọ́ bá ní àwọn ìyàwó kábíyèsí, àwọn bastard people, àwọn èṣù bí èèyàn, àwọn èèyàn bí èṣù. Tẹ́ bá ti ẹ̀ rí wọn ná nínú internet, ẹ rí pé yes, àwọn tí èṣù ń ránṣẹ́ káàkiri nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọn ò dẹ̀ lè rí Naomi gbé ṣe. Ah, Ọlọ́run máa kú sùúrù o. Ọlọ́run kú sùúrù o. Bí wọ́n ṣe wá sọ, wọ́n dìdì, kán ní lọ́kàn pé àwọn fẹ́ lọ bá èèyàn jà, Naomi jà nínú ṣọ́ọ̀ṣì. Ah, Olúwa o. Ọlọ́run tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ọ̀rọ̀, kí kára sán látòdì ọ̀run kó dẹ̀ sán pa àwọn immediate effect. Bọ́n ṣe wá Naomi wá sí ṣọ́ọ̀ṣì léni nìyẹn láàárọ̀. Ní nǹkan bí aago 10 sí 11. Wọ́n ní wọ́n kàn gbọ́ tí wọ́n nígbà yẹn Naomi ti wà lórí pulpit, ó ti ń preach. Wọ́n ń ṣe ìsìn lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá dẹ̀ ń ṣe ìsìn yẹn, wọ́n bá preach, sermon yẹn, everywhere máa wà quiet torí everybody fẹ́ listen láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní Naomi ti bọ́ sórí stage tó ti ń preach. Lọ́rọ̀ kan ṣá. Wọ́n bá gbọ́ tí horn rinlẹ̀ fọ́n, fọ́n, fọ́n tó fẹ́ fi distract attention ẹni tó ń preach àti àwọn tó ń gbọ́ preaching. Wọ́n ní ló bá làwọn security bá jáde. Security kan ló kọ́kọ́ jáde. Ah, kí ló make noise? Ló bá jáde, ló bá rí àwọn mọ́tò márùn-ún níta. Wọ́n dẹ̀ bọ́lẹ̀. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò wọn. Torí ẹ̀ náà ṣe fi horn láti distract wọn. Wọ́n ní lọ́rọ̀ kan ṣá, security náà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Níbo lẹ ti wá? Wọ́n ní àwọn wá láti ọ̀dọ̀, láti ààfin kábíyèsí Ọ̀jájá Ilé Ifẹ̀. Ní kí ló dé? Kí ló dé? Wọ́n ní àwọn fẹ́ wá ṣe ìsìn láti Ilé Ifẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kán ní sùúrù pé wọ́n ti ń preach lọ́wọ́. Bí wọ́n ṣe wá ní, wọ́n ní kí ló ń jẹ́ kíní ló kọ́kọ́ jáde. Olórí Mariam. Ṣé ní ṣọ́ọ̀ṣì yín tó bá ń ṣe preaching, ṣé èèyàn kì í wọlé ni? Àwọn yẹn dẹ̀ ti get nígbà tó ti rí pé àwọn Ọ̀jájá, àwọn kíní láti àwọn olórí ni. Torí kò síbi tí ọ̀rọ̀ àwọn olórí yẹn tí ò dé. Wọ́n ní àwọn yẹn ti sáré get. Wọ́n ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wàtà, wàtà, wàtà. Another second security tún jáde. Wọ́n ní ọ̀rọ̀ ẹnu wọn ti ń le, ó ti ń le, ó ti ń le báwọn. Bí wọ́n ní Mariam wá ní kíní náà kọ́kọ́ àwọn tí ẹ fẹ́ wá rí. Pé kì í ṣe pé àwọn fẹ́ ṣe ìsìn. Wọ́n wá rí Naomi. Wọ́n ní bó ṣe Naomi preach náà kò lè bọ́lẹ̀ because of tí ó ní, wọ́n ní bí kan ṣe jáde nù bí TikTok àbí kí náà ń pè wọ́n ló lórí TikTok. Bí yẹn ṣe wá jáde ní, irú preaching òṣì wo ni? Irú kíní ta sọ wípé a wá láti ọ̀dọ̀ kábíyèsí. Lẹ wá sọ wípé ó preach, irú preaching ìranu wo ni? Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ, ah!
Wọ́n ló dàbí pé ọ̀rọ̀ ẹnu wọn ti ń ṣe wìtìwìtì. Bí kan nínú àwọn obìnrin, àwọn ọmọ ìjọ, obìnrin ọmọ ìjọ bí kan ṣe jáde nìyẹn. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ló dé, kí ló dé? Wọ́n ní àwọn fẹ́ rí Naomi. Wọ́n ló ń preach. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ pé àwọn olórí ni. Torí kò sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ò bò. Wọ́n ní before you know it, ariwo ń ṣe yògò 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 pé olórí ò lè jáde. Naomi ò lè jáde wá bá yín. Pé kí bó tí ẹ fẹ́ jáde, bó tí ẹ yẹ pé kí ẹ fẹ́ bá sọ̀rọ̀. Kì í ṣe ẹ̀yin àti ẹ̀, ẹ ní àdéhùn pé ó fẹ́ wá bá yín sọ̀rọ̀, ó fẹ́, pé ẹ fẹ́ wá sọ́dọ̀ òun. Tẹ bá fẹ́ ṣe bí pé, tó bá pé ẹ jẹ́ kó preach tán, a dẹ̀ sọ fún un. Tó bá allow yín pé kẹ́ dúró, ẹ dúró. Tó bá dẹ̀ allow yín. Before you know it, ní wọ́n, ní ìkan nínú wọn, torí wọ́n ní márùn-ún ni wọ́n. Bí kan nínú wọn tí ṣe dìde nìyẹn, ó ṣe bọ́lẹ̀ nínú mọ́tò. Ló bá ní kí ni, kí ni nǹkan náà? Wá, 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 wá. Nǹkan, àti a wá pọ́n yín lé ni. A wá pọ́n Naomi lé ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ pé a máa dàrú. Àwọn yẹn ní kí ni? Àwọn làwọn, ẹ kúkú mọ àwọn obìnrin. Wọ́n ní before you know it, àwọn obìnrin ṣọ́ọ̀ṣì ti bọ́ta. Wọ́n ti bẹ̀rẹ̀ yógó yògò yógó. Before you know it, wọ́n á ní, ó dáa, Mary ò, Naomi ò lè jáde wá bá yín. Wọ́n ní Mary wá sọ pé, tẹ́ ẹ bá fẹ́ ká wọlé àbí tẹ́ ẹ bá fẹ́ jíṣẹ́ fún Naomi. Wọ́n ní Naomi ò tí è lè jáde. Bí Naomi bá ti ẹ̀ parí service, ẹ kò lè láyé, àwọn ò ní release ẹ̀ kó jáde wá bá yín. Kí ló dé? Tẹ́ bá fẹ́ ṣe, agídí tẹ máa ń ṣe ní ààfin. Ibí báyìí ò ṣe ààfin kábíyèsí o. Ẹ máa padà sáàfin kẹ́ lọ ṣe wótòwótò. Kì í ṣe ibí báyìí. Àkúrẹ́ ni ibí báyìí. Ah, wọ́n ní before you know it, wọ́n ní Mary àwọn á sọ wípé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Pé nǹkan táwọn bá wá ní eléyìí o. Ní pé kó sọ fún, jíṣẹ́ fún sister yẹn ká wọlé ká lọ bá Naomi. Àwa fẹ́ wá fún ní last warning. Nǹkan tó gbá wọn wá sí Àkúrẹ́ nìyẹn o. Pé àwọn fẹ́ wá sọ fún yín pé kó tú èékánná lẹ́yìn kábíyèsí. Nǹkan tó fún kábíyèsí jẹ, nǹkan tó fi de kábíyèsí mọ́lẹ̀, tí kábíyèsí tí ò rí tí wọ́n gbọ́ mọ́ láàfin, òun làwọn wá sọ fún, wọ́n wá sọ fún pé kó tú èékánná lẹ́yìn ọrùn kábíyèsí. Because ìyà ń jẹ àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn dẹ̀ fẹ́ kí Naomi kóun náà gbádùn ìyà táwọn ń jẹ. Now, pé so nǹkan tí tó fún kábíyèsí jẹ àbí ibi tó so kábíyèsí mọ́, kó sọ fún kábíyèsí pé kó tú, kó tú kíni. Ah, wọ́n ní báwọn, àwọn obìnrin ìjọ, wọ́n ló di dandan, ó di bó ìyá mi o. Lọ́ bá bẹ̀rẹ̀ sí ní, wọ́n ní àwọn máa fún yín ní nǹkan tẹ fẹ́. Pé ó ti pẹ́ tẹ tí ń ṣe, pé léni yìí, ó máa di ìjà ìgboro. Wọ́n dẹ̀ make sure pé wọ́n ba ojú yín jẹ́ léni yìí. Wọ́n make sure pé wọ́n ní before you know it, ẹ fi ààfin yín lẹ̀, ẹ dẹ̀ wá ń bọ̀ ní ìlú tiwa, ní ṣọ́ọ̀ṣì tiwa, ní territory wa. Ẹ wá ní ẹ fẹ́ wá bá Naomi jà. Ah, pé tí ń ṣe tipẹ́, ẹ lọ léni. Wọ́n ní before you know it, gbogbo àwọn ọmọ ìjọ obìnrin, ah, wọ́n lọ àwọn obìnrin tí ń jáde rẹpẹtẹ nínú ìjọ tó ti bẹ̀rẹ̀ sí. Wọ́n ní kíákíá, wọ́n sá lọ, olúkálùkù sá wọ mọ́tò. Nígbà tí wọ́n rí pé go no go, bí gbogbo wọn ṣe bẹ́ sínú mọ́tò tán sá sí mọ́tò, ó di lẹ́lẹ́lẹ́ wọ́n ṣe sá lọ ni. Ìyẹn léni ọjọ́ Sunday náà ní àwọn olórí yẹn wá sí church. Wọ́n fẹ́ warn, wọ́n fẹ́ dà ìjọ rú, bóyá ó ti ẹ̀ ní nǹkan tó fẹ́ dà sí lára náà ṣe wá. But àwọn ọmọ ìjọ, àwọn obìnrin ìjọ, hey, wọn ò gbà fún wọn o. Ṣé rí pé wọ́n tún ti fail yàkàtà ń sìn. Torí ẹ mo ṣe ń sọ wípé tó bá jẹ́ pé Ọlọ́run ó jẹ́ Ó jẹ́ bí ènìyàn, kó dẹ̀ mú àrá, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sán àrá pa wọ́n kọ̀ọ̀kan. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run mọ bóun ṣe máa mú wọn. Tó bá sán àrá gan, kó kàn sán àrá pa wọ́n bẹ́ẹ̀, wọ́n máa sọ wípé ó tún ní nǹkan tí Mary, Naomi ń lò láti máa pa àwọn èèyàn. Wọ́n ní bó ṣe fọ́n dàgbé ni ẹ tán fọ́n ká ni o. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sínú comment section. Ìtàn tún rí, ìta tún rí ní èní nìyẹn o. So kẹ́ bá wa like, kẹ́ bá wa share, kẹ́ dẹ̀ bá wa subscribe. K'Ọlọ́run kó ṣàánú wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.